Kó bá lè dáa náà ni. Gbogbo ohun tá à ń ṣe fún àǹfààní, kì í ṣe fún àǹfààní ti ara wa individual nìkan, ṣùgbọ́n àwọn ìran wa, àwọn àwa ti lè dàgbà, a bímọ mọ́, àwọn ọmọ wa tó ń bímọ ńkọ́, àwọn ọmọ tó máa bí lẹ́yìn ọmọ ọmọ wa ńkọ́? Ìyẹn ló ká èmi àtàwọn tó tá fi ń ṣiṣẹ́ yìí tó ká wa lára. Ó dẹ̀ yà mí lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ Yorùbá gangan gidi, tá a jẹ́ tó jẹ́ pé ẹ̀jẹ̀ wa 100% nídìí ìyá nídìí bàbá Yorùbá ni wá, kò ká wa lára, kò ká wa lára. Ibi tó dẹ̀ wá tí ìṣòro wa wà gan nìyẹn, ibi tí wàhálà wà gan gan nìyẹn. Àwọn ọ̀tá kan ò fẹ́ ká rí, à ń believe pé kíní kò possible kan gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mọ̀. Ṣé ẹ̀kọ́ tí àwọn Haúsá ò tó kọ́ wa lẹ́kọ̀ọ́ ni? Àbáwọn Haúsá wọn ń ṣe èèyàn ni? Wọ́n mọ̀ gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. It is now 221 years ago or old tí wọ́n ti gba ilẹ̀ Haúsá. A rí ìgbésẹ̀ tẹ́ Haúsá, tí wọ́n ti ń pè é, tí ọba Haúsá kan gbé lẹ́nu inú ọdún yìí ni mo ti sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, tó ń jà fitafita pé káwọn Fúlàní kan kù nílùú àwọn, àwọn làwọn nílẹ̀, kí Fúlàní kẹ́rù wọn kan lọ, àwọn òun ṣe Fúlàní, àwọn ò bá wọn ṣe. Gbogbo wa la gbọ́, at least a gbọ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Kí ni Sultan ṣe? Ó ránṣẹ́ pé ọba yẹn. At the end of the day, gbà tá ń sọ̀rọ̀, mi mọ̀ nǹkan tá ń jọ sọ. Gbà tí yẹn ń padà lọ with the pé òun ti ní, àwọn ti ní peaceful agreement pẹ̀lú Sultan. Kò sẹ́ni tó ń bá àwọn Fúlàní ṣe agreement tí wọn ò ní yẹ. They don't keep to the agreement. They don't. Ṣe rí àwọn Fúlàní, ẹ mọ̀ wọ́n. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ mọ̀ wọ́n. Tẹ́ ìbá tẹ́ rí yìí, kékeré lẹ rí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọba wa, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin aládé gbogbo lórí igun mẹ́rin ilẹ̀ Yorùbá, mò ń rọ̀ yín, mò ń bẹ̀ yín, mò ń pè yín sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí pé ẹ̀yin gan-an ló kàn jù. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin náà ó kàn yín, ó kàn yín. Ẹ̀yin olórí ìjọ, ẹ̀yin GOs, gbogbo yín pátápátá. Ìwọ ni Pásítọ̀ Adébóyè, ìwọ ni Pásítọ̀ Oyèdépò, ẹ̀yin Pásítọ̀ Túndé Bákàrè, Kúmúyì, gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Mountain of Fire, ẹ̀yin gbogbo yín pátá, ó kàn yín. Ó dẹ̀ kan ẹ̀yin Mike, Mr. Ọ̀gá Mike Adenuga àti Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, gbogbo yín group yín yẹn tẹ́ wà ní group billionaire, ó kàn yín. Ẹ dìde, ẹ ràn wá lọ́wọ́ ká má dẹrú lórí ilẹ̀ Yorùbá yìí. Ìyẹn ló ṣe kókó. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má sọjú dànù. Ẹ pẹ̀lú ìkan nínú àwọn méje tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ogun méje ló ń ja ilẹ̀ Yorùbá tí ò fẹ́ ká gba òmìnira. Ogun méje, seven forces, and these forces are very dynamic and powerful. Mẹ́ta náà external forces ni wọ́n, wọn ò dẹ̀ fi bò. Mẹ́rin tó kù internal, láàrin àwa ọmọ Yorùbá náà ni. Màá dẹ̀ mú kọ̀ọ̀kan ní kíákíá. Èkíní, external mẹ́ẹ̀ta: Britain, France àti America. Àwọn yẹn, interest tí wọ́n ni pé gbogbo ohun àlùmọ́nì tán rí jẹ, tán rí mu nílẹ̀ ní Nàìjíríà, kó má stop àti máa wá sọ́dọ̀ wọn. And for your information, yẹn èèyàn mi, gbogbo nǹkan tá à ń wí tí wọ́n tí gbogbo wọn tán fẹjú tótó mọ́ yìí, ilẹ̀ Yorùbá ló wà. Gbogbo ohun àlùmọ́nì tí òyìnbó ṣe sọ pé ilẹ̀ Yorùbá ó jẹ́ ilẹ̀ tó kún fún wàrà, tó ṣàn fún wàrà àti fún oyin, ìyẹn ló fà á tí wọ́n fẹ́ ká lọ. Wọ́n ti mọ̀ pé tá a bá lọ, tá a bá di olómìnira, à á develop country wa, á wá jẹ́ one of the best and the strongest and wealthiest nation in the whole world. Ìyẹn làwọn ò fẹ́. Àwọn fẹ́ ká máa sin àwọn lọ títí láéláé. Ìgbà tí Britain láwọn fún wa ní òmìnira, wọn ò fún wa lómìnira o, omi ìnira, omi ìnira ni wọ́n fún wa. Wọ́n wá mú okùn bí ìgbà tí èèyàn ra ewúrẹ́ lọ́jà, tá fo ṣe mọ̀ pé ẹ̀ àbí bóyá tí èèyàn ra àgbò àbí ewúrẹ́, ẹ̀ fokùn sí lọ́rùn, ẹ̀ mú wá sílé, tẹ́ ẹ bá délé, ẹ̀ tú sílẹ̀. Àwọn Britain ò tú okùn, Omi ìnira kúrò lọ́rùn àwọn ọmọ Yorùbá. Wọ́n fi okùn yẹn lé Fúlàní lọ́wọ́. Ìyẹn lẹ fi tí Fúlàní ń ṣe bó ṣe wù wọ́n lórí ilẹ̀ wa lọ́jọ́ òní, tí ẹnu kankan anybody ò lè challenge wọn. Even presidency, wọn ò tẹ́ni tó ń challenge wọn. So forces kẹrin tó gbógun tì wá òun ni Fúlàní. Forces karùn-ún tó gbógun tì wá, àwọn ni Igbo. Forces àwọn force kẹfà, àwọn ni mò ń pè ní àwọn aṣeni tá ń gbénu ilé. Wọ́n ní ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé la ṣe ní ṣe rí. Àwọn aṣeni tó ń gbénu ilé yẹn, àwọn ló ń fún ọ̀tá tó wà níta, àwọn ló fún wọn ní, ló ń fún wọn lọ́wọ́, àwọn ló ń fún wọn ní information, àwọn ni wọ́n ń gbọ́rọ̀ sí ọ̀tá tó wà níta, tí wọ́n ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu pé wọ́n ká máa da ìrìn àjò irú. Àwọn èèyàn wa dẹ̀ ni àwọn tó wà nílé yẹn. Wọ́n ní bí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Ikú ilé tá à ń sọ yìí, àwọn ọmọ Yorùbá, àwọn tá ń pera wọn ní ọmọ bíbí ilẹ̀ Yorùbá, àwọn ni forces kẹfà. Ẹ Bíbélì ní ará ilé ẹni ò ní ọ̀tá ẹ̀. Àwọn nìyẹn, àwọn ló form nucleus of the force kẹfà. Force keje, àwọn ni wọn ò bìkítà. Wọ́n ní wọ́n ṣe bí àwọn àbàtà takété bí ẹni pé kò bódò tán. Àtàbàtà àtodò, bọ́lẹ̀ tí máa rí àbàtà kì í ṣe inú odò ni, ṣùgbọ́n wá takété bí ẹni pé kò bódò tán. Àwọn yẹn ni force keje. Àwọn yẹn constitute àwọn olówó ilẹ̀ Yorùbá, àwọn National Assembly members, both present and past, àwọn governors, present governors, both present and past, àwọn olóṣèlú pàtàkì pàtàkì, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àti àwọn tó jẹ́ religious leaders, àwọn GO bíi Pastor Adébóyè, bíi Bishop Oyedepo, bíi Pastor Túndé Bákàrè, bíi Pastor Kúmúyì, Pastor Adéyẹmí, àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé tí wọ́n ń rí àwọn tí wọ́n nǹkan tó ń kó tán rí látàn jẹ tó sọ wọ́n di billionaire, wọn ò fẹ́ kó stop. So wọn ò dá sí. Wọ́n ti wò pé Yorùbá nation wo. So gbogbo àwọn wọ̀nyí, wọ́n ní àwọn ló form number, the nucleus of number seven tí wọ́n ń gbógun tiwa. Ṣe rí i pé ìjà yẹn ó máa ṣòro díẹ̀? Kì í ṣe pé kò possible, but possibility ẹ̀ ó wà very narrow. Ṣùgbọ́n possibility kan tún wá wà, possibility pé tá a bá sowọ́pọ̀, tá a bá ṣe tó yẹ ká ṣe, the possibility is that Fúlàní á gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ at the end of the day, because àwọn ò ní stop, àwọn ò ní dáwọ́ dúró. Gbogbo plan wọn, gbogbo evil machination wọn, wọn ò ní stop ẹ̀. So àwọn yẹn, tí Fúlàní bá dẹ̀ ti lè gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, gbogbo ẹ̀yin jí ọ̀gá ẹ̀, mo ṣe sọ nínú audio yẹn, ẹ gbàgbé ẹ̀. Ṣọ́ọ̀ṣì yín, ìgbà mélòó náà máa overrun gbogbo bẹ̀ yẹn? Ìwọ ni Canaan land o, ìwọ ni redemption camp or redemption city. Ẹ gbàgbé wọn lọ nìyẹn. Àmọ́ pé ẹ̀yin ti ní owó, ẹ ti ní owó tó máa last yín forever. Tẹ bá kú gan, ọmọ ọmọ yín wọn ò lè suffer. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà, ọmọ ilẹ̀ Yorùbá ńkọ́? Àwọn ọmọ tó jẹ́ tó ń wá sí church yín, ẹ̀rọ tí wọ́n mọ́ ọjọ́ ọ̀la. Àwọn mówó wá ìjọ aláta, owó oníyọ̀, owó onírú, owó oní ọ̀kadà, owó oníkíní, owó tíṣà, owó civil servant, wọ́n á máa kó fún afẹ́yìn. But ẹ̀yin ò ro ìgbẹ̀yìn nǹkan tó máa ṣẹlẹ̀ tí Yorùbá bá, tílẹ̀ Yorùbá bá bọ́ sọ́wọ́ àwọn Fúlàní. Ẹ̀yin lè sá lọ, ṣe bẹ́ẹ̀ ní private jet, ẹ̀ ferege ẹ̀ kọ́ àwọn family yín. Àwọn tẹ́yìn tó ń fún yín lówó tẹ́ fi ń develop wọn yẹn, kí lẹ fẹ́, kí ìpín wo lẹ fẹ́ pín fún wọn? Pastor Adébóyè, mò ń béèrè lọ́wọ́ yín. You have over 2 million followers tó máa ń wá sí, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, tó máa ń wá sí Holy Ghost night every every month. Kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé láti tún ilé ayé wọn ṣe? Ìwọ Bishop Oyedepo, ẹ kàn ra private jet jọ, ẹ ń kọ́ airstrip, gbogbo nǹkan wọ̀nyí ẹ máa filẹ̀ lọ. But what will be the aftermath? Kí ni àtúbọ̀tán ọmọ Yorùbá tí Fúlàní bá lọ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ tàbí tí Ìgbò gbalẹ̀ mọ́ wa lọ́wọ́?
Orúkọ wo lẹ fẹ́ fi sílẹ̀? What legacy are you leaving behind? Ẹ rò pé kíní tẹ̀ ń wò, ẹ rò pé àlálẹ̀ ńlá àlákọ̀. Reality là ń sọ fún yín yìí. Reality of what is about to happen òun là ń sọ fún yín. Ẹ dìde, ẹ dìde, ẹ ran ìjàǹgbara yìí lọ́wọ́ with your substance. Owó tẹ ṣáà kójọ wọ̀nyẹn, kò sí ìtẹ́ máa kó lọ sí, ẹ lè kó lọ sí sàárè. Bọ́n ni wọ́n gbẹ́ nìkan lé nísìn táwọn Fúlàní, àwọn agbẹnifà tán bá jíyàn gbé, gbogbo wa máa sáré gìràgìràgìrà. Odidi just one person, wọ́n ní ká lọ mú 100 million wá, ká lọ mú 80 million, ká lọ mú 200 million. Ẹ̀ dá owó yìí, ṣùgbọ́n ká dáwó sínú ìjàngbara yìí, ó di wàhálà, ó di wàhálà. Kí ló dé? This is for the nation, not for one individual. Bàbá Akíntóyè, kì í ṣe ìjàngbara rẹ̀ ló ń jà fún. Ọmọ bàbá Akíntóyè are very successful níbi tán wà. Bàbá Akíntóyè, Professor Banji Akíntóyè, bàbá rere, bàbá gidi, bàbá alálùbáríkà. Wọ́n ní pension bàbá tó ná títí ọjọ́ kú. Bàbá is 90. How many people of baba's age ló lè dìde kán ṣerú nǹkan tí bàbá Akíntóyè ń ṣe yẹn? Bàbá ti rọ́jọ́ ọ̀la in advance. Wọ́n níbi tí àgbàlagbà bá jókòó sí, tí ọmọdé bá ń gégi nínú igbó, àgbàlagbà ló máa bí tó máa wó sí. Bàbá ti rí ibi tọ́rọ̀ yín ń lọ. Wọ́n dẹ̀ filẹ̀ Nàìjíríà, wọ́n fi orílẹ̀-èdè Yorùbá sílẹ̀, wọ́n lọ jókòó sí Kútọ́nù. Ṣẹ́rù pé ó wù wọ́n ni? But he needs our support. Gbogbo wa ń criticize ẹ Yorùbá nation, ẹ àti pẹ́ jù, ẹ ti pé àmọ́ kí tí a bá rí nǹkan ṣe, ká kúrò lórí ẹ̀. Kí ni ìwọ tó ń sọ̀rọ̀, kí ni contribution tiẹ̀ gangan? What have you put into this struggle? Tèmi lèmi ń ṣe yìí. Ìbá tọrọ kọ́bọ̀ táwọn èèyàn ní, gbogbo àwọn tó wà nínú struggle yìí, kò sẹ́ni owó wọn náà fi ń finance struggle yìí. Bí bàbá ṣe wà ní, bàbá Akíntóyè, salary, pension, orí struggle yìí ló ń ná sí. Ẹ̀yin tẹ́ jẹ́ billionaire, ẹ ta kété, àbàtà ta kété bí ẹni pé kò tó gbòòrò tán. Àánú yín ṣe mí, àánú yín ṣe mí. Ẹ wò ó. Ah, tó bá jẹ́ pé ẹ mọ nǹkan tó ń bọ̀ ni, ẹ dìde gìrì. Ṣùgbọ́n ó máa ń dùn mí pé gbogbo wa ń believe pé kò possible, ayé ti lajú, technology. Ó dáa, ó dáa, mo ti gbọ́. Now, mo tún ń rọ̀ yín ni, ẹ̀yin kábíyèsí, again, ẹ jẹ́ kí n padà sórí tiyín yẹn kí n tó wá padà sí, kí n tó lọ sọ́dọ̀ president gangan gangan. Ẹ̀yin kábíyèsí wa, ẹ má bàrà yín jà. Aláàfin, you don't need it, you don't need it. Mò ń pàrọwà sí yín again. Ẹ need gbogbo skirmishes yìí. Èmi ni mo jù wọ́ lọ. No, yín tó wà lẹ́sìn ibi gẹ̀gẹ̀rẹ̀ tí odò tán fẹ́ tì wá sí ládé yìí. Mo sọ, Tinubu, he has only 5 months, 5 years and 8 months tó bá possible fún láti win second term. Tẹ bá ṣírò ẹ̀ gbogbo ẹ̀ papọ̀ pẹ̀lú yìí tó kù tó máa lò ó sí àti second term, ó jẹ́ 5 years 8 months. Àti bẹ̀rẹ̀ ìjọ ìkíní as far back as maybe 2020. Ẹ̀yin náà tó wáyé pé ẹ sowọ́pọ̀ tá a gbárùkù tí, by now ó yẹ ká ti declare Yorùbá nation. Àwọn governors support wa, National Assembly ààrẹ wọn, àwọn senators àti gbogbo àwọn past gone president àti ààrẹ kankan nù wọn. Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe tiẹ̀, ààrẹ nǹkan kan tó gbé ṣe nílẹ̀ Yorùbá. Mo rántí pé 2020, 2002, Olúṣẹ́gun Ọbásanjọ́ ìkan náà ló wà lórí oyè ńgbà yẹn tí Central Bank tó revoke license Savannah Bank. I was a staff. Wọ́n ti revoke ẹ̀ gbé for nothing sake, just one day, February 2020, 2002. Savannah Bank ò jẹ gbèsè. Ara àwọn legacy tí Olúṣẹ́gun Ọbásanjọ́ fi sílẹ̀ fún wa nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ mọye branches tí Savannah Bank nígbà yẹn, 118 branches. Ẹ wá wòye àwọn tó ń ṣiṣẹ́ tí wọ́n ń gbowó oṣù ńbẹ̀, tó tún níyàwó tán, lọ́kọ tán, lọ́mọ. Wọ́n dédé revoke license yẹn. And the Savannah Bank has a paid off capital of ₦1 billion. Is it ₦1 billion or dollar ńgbà yẹn? Exchange rate was ₦114 to $1.
Ẹ wá wò, ẹ wá wo nǹkan tí Savannah Bank bá wà lẹ́yìn. Shareholder Savannah Bank ló was 85,000 nígbà yẹn. Legacy Ọbásanjọ́ nìyẹn. Wọn ò ṣe nǹkan kan. Wọ́n sọrú wa báyìí sínú ìlàpàyàpọ̀, àwọn ò rí gratuity gbà, àrí pension, àìmọye ẹgbẹ́ mi tó ti kú dànù. Ẹ̀kan díẹ̀ lójú lọ́sàn-án gangan, revoke the license. Àwọn dẹ̀ revoke ẹ̀ nítorí pé agbára wà lọ́wọ́ yín. Bàbá Tinubu, agbára wà lọ́wọ́ yín lénìí. Ẹ̀yin gan ni mo fẹ́ appeal sí. Bọ́lá Tinubu náà ń pè yín. Orúkọ Yorùbá nìyẹn, kì í ṣe orúkọ Haúsá, kì í ṣe orúkọ Fúlàní, kì í ṣe orúkọ Ìgbò. Mo bẹ̀ yín ni, Bàbá Tinubu. You have just, if you are lucky or fortunate, you have just 5 years 8 months, the first term and second term. Kí lẹ fẹ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá? Ṣé ẹ fẹ́ kí ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ṣẹ̀ṣẹ̀ wá ń kàn tó ń criticize gbogbo àwọn? Kò sí gómìnà gọ́ọ̀mẹ̀ntì Olúṣẹ́gun Ọbásanjọ́ ò kì í criticize, but ìgbà tiẹ̀, kí ló ṣe? Kí ló ṣe fún wa? Ẹni nàka sí nǹkan kan péré tó ṣe, kò sí. Bàbá Tinubu, you know for sure pé tẹ́ bá kúrò ńbẹ̀ yẹn, tí next election bá dé, ẹ gbàgbé ẹ̀, àwọn Fúlàní ò ní jẹ́ kí Peter Obi kó wọlé. Má bá tí wọ́n bá tiẹ̀ yan Peter Obi, kò lè wọlé, nítorí pé gbogbo àlàmọ́rú irú ìwà tí àwọn Ìgbò ní, I before others ni wọ́n, tí wọ́n nìkan ló náà mọ̀. Yorùbá ló wà bẹ́ẹ̀ sìn, wọ́n sì ń ṣe bó ṣe wù wọ́n. Wọ́n dìde ń sìn, wọ́n láwọn fẹ́ kọ́, àwọn fẹ́ lọ́la, wọ́n fẹ́ launch palace Obi of kìíní kan, Ndigbo of Lagos. Ṣé ọba méjì máa ń wà ń lò ní? Nǹkan tá a ṣe ní Ghana tá a fi ní ká máa kó lọ náà ni wọ́n tún ṣe ní South Africa. Wọn ò tí ì dórí oyè o. Bó ti wù kí kékeré record CV Peter Obi kó dáa tó, àwọn Ìgbò ti bàjẹ́, torí ìbẹ̀rù bójú ni pé tán bá gbé presidency fún Ìgbò lọ́la, ó tán, àní rí mú mímọ́, àní rí imú mí. Wọ́n á capitalize pé àwọn ọmọ wọn ló wà ń bẹ̀, and that is it. So Baba President Bola Ahmed Tinubu, it is your turn today. Lẹ́yìn Ọlọ́run ọba tó ní gbogbo agbára lọ́wọ́ níkàáwọ́, ẹ̀yin ló kàn. Ẹ ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ní ẹ̀yin ló kàn. You are the next, you are there now. Kí ni ká máa expect láti ọ̀dọ̀ yín fún ilẹ̀ Yorùbá? Ẹ mọ́ gbàgbé pé ilẹ̀ Yorùbá lẹ dàgbà sí, ilẹ̀ Yorùbá, oúnjẹ Yorùbá lẹ jẹ, aṣọ Yorùbá lẹ wọ̀, omi Yorùbá. Ilẹ̀ Yorùbá lẹ ti jẹ senator, ilẹ̀ Yorùbá lẹ ti jẹ governor, ilẹ̀ Yorùbá lẹ tún ti di president. So what are you going to do to compensate us as your kith and kin? Bàbá Tinubu, ẹ dìde, ẹ gbéra sọ. You have the power today. We need you. First and foremost, you need to set free Ìgbòho. Ó ti di dandan, nítorí tó bá ṣe tẹ́ bá ti lè set free Bọ̀déjọ, Bọ́déjọ àbí Bọ̀déjọ, the leaders of Miyetti Allah about 2 years ago or so, tí wọ́n mú fún terrorism charges, tẹ́ni kó máa lọ láyọ̀ àtàláfíà, tẹ́ set up, tẹ́ set free Kyari, the assistant commissioner of police, tẹ́ni kó máa lọ láyọ̀ àtàláfíà, tá accused of so many things. Kí ni ẹ̀ṣẹ̀ wo ni Ìgbòho ṣẹ̀yìn generally tó di pé ẹ wá díjú múrí? You know about the invasion of his house on July 1, 2021. Wọ́n bà nǹkan jẹ́ rẹpẹtẹ, wọ́n pààyàn méjì sílé ẹ̀. Àní so sísìn tẹ́ ẹ̀ sí lórí oyè, tẹ́ bá débẹ̀, now you are there more than 2 years and a half, kò sí tẹ́ ẹ lè ṣe. Bàbá, Ìgbòho deserve his freedom tẹ́ bá fẹ́ jẹ́ ọ̀pọ̀ ọmọ Yorùbá gidi ní. Not only that, Ìgbòho, ẹ set ẹ free, ẹ gbẹ́sẹ̀ kúrò lórí account ẹ̀. Ìgbòho kì í ṣe, kò ń ṣe olórí burúkú èèyàn. Ìgbòho ń ṣe olòṣì, Ìgbòho ń ṣe akúṣẹ̀ẹ́. Torí ìjàngbara ẹ̀ ló ṣe fi gbogbo ibi iṣẹ́ ẹ̀ sílẹ̀ tó ń jà, ó ń jà fẹ́yìn náà. Bọ́lá Ahmed Tinubu, ẹ mọ̀ pé ìrandíran yín nílẹ̀ Yorùbá tí ò tí tán tí bí Ìgbòho ti ń jà fún sílẹ̀, bàbá Akíntóyè ń jà fún. Mr. Káyọ̀dé Ẹ̀mọ́lá, òun náà pẹ̀lú òun ní deputy leader sí bàbá Akíntóyè. Gbogbo wọn yẹn, ìjàngbara ti yín, tèmi àtàwọn tó ń bọ̀, ìran tó ń bọ̀ náà ń jà fún, là ń jà fún.
Ẹ tú Ìgbòho sílẹ̀ fún l'account ẹ̀, ẹ gbé ẹ gbẹ́sẹ̀ kó lórí account ẹ̀. Number two, ẹ ní láti ẹ unfreeze account ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Then number three, Federal High Court nìbàdàn, wọ́n ní Ìgbòho ò ṣẹ̀, kò ṣe nǹkan kan, kò ṣẹ̀ sófin. That is the Federal High Court Ìbàdàn. Wọ́n ní kán san 20 billion. Buhari takú. Former Attorney General èyí náà, Fúlàní ni, kí lẹ expect kó ṣe? Ó takú, wọn ò sanwó yẹn. Now it is your turn. Fagbemi is there as the Attorney General. Ṣé ẹ kúrò ń bẹ̀, ẹ ní sanwó yẹn? Ọmọ jẹ́ ohun ìtìjú ló máa jẹ́ o, ohun ìtìjú gbáà ni. So ẹ jọ, mo rọ̀ yín, ẹ dìde, ẹ sanwó fún Ìgbòho, kẹ́ ẹ dẹ̀ san interest lé lórí. Ìyẹn nìkan kọ́. Number three or number four, àwọn 12 tí wọ́n kó nínú ilé Ìgbòho lálẹ́ ẹjọ́ yẹn, wọ́n ò ṣẹ̀, wọ́n ò pààyàn. They are not terrorists, neither are they bandits. Ṣùgbọ́n for pé torí ìjàngbara yìí, wọn ò fẹ́ kí Yorùbá délẹ̀ lérí. Wọ́n mọrú nǹkan tá a ní, wọ́n fẹ́ pa wọ́n lẹ́nu mọ́. Ìgbòho ò ṣeé pa, kò ṣeé kàn lóògùn. Bọ́rọ́kọ́tọ́ ní yọmọ wọn lọ́wọ́, ó lọ mọ́ wọn lọ́wọ́, àmọ́ about almost 500 fully armed military personnel, ó dẹ̀ lọ lálẹ́ ẹjọ́ yìí láì farapa. Ọmọ tó yẹ kẹ́ ẹ máa gẹ̀, ìjọ tilẹ̀ bá ti tó di tó jójú bíríkítí. President Bola Ahmed Tinubu, irú àwọn tẹ́ lè lò rèé o. Ẹ gbójú pamọ́, ẹ sanwó Ìgbòho fún 20 billion yẹn mo ti sọ nípa ẹ̀. Dẹ́ àwọn tí mo sọ yìí, bó tiẹ̀ ṣe one one billion, 2 billion, kó pọ̀ ju 12 people, that's just 24 billion. Èèyàn ni wọ́n náà. Ẹ wo iye ọdún, ẹ wo iye oṣù tán lọ lò, ẹ wo mental fatigue, ẹ wo psychological effect, emotional effect kí nìyẹn ní lára gbogbo àwọn méjèèjì láyé up till now. Tẹ́ bá fẹ́ ṣe dáadáa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí olórí ìjọba, ẹnì kan sanwó yẹn fún wọn, 2 2 billion. Then ẹ àáfà àti àdògán tí wọ́n pa sílé number five nìyẹn, tí wọ́n pa sí ilé, kí ni wọ́n ti ń pè é, ilé Tinubu, ilé Ìgbòho, ẹnì kan release òkú wọn. Ẹ pàṣẹ fún DSS. Ọlọ́run sọmọ Yorùbá ni the Director General of DSS nísìn. Ẹnì kan lọ gbókù yẹn. Nígbà tí wọ́n ń ṣe ewúrẹ́ tẹ́ dédé padà nù, tí wọn ò lè mọ ibi tó wà. Even bí èèyàn pa ewúrẹ́ gan, wọ́n á jẹ bẹ́ẹ̀, pa màálù, wọ́n á sún jẹ. Àwọn eléyìí níbo náà wà? Ṣáà ti jòkú wọn ni? Ṣáà Fúlàní ti jẹ́ ni? Let us know. This is what we are saying. So Papa, you have to compensate the family of Adogan and Afa with another 2 2 billion. Ó jẹ́ èlò? 24 plus four, that's 28, pẹ̀lú 20 billion ti Ìgbòho, that's 48, pẹ̀lú interest, ká ṣáà pé gbogbo ẹ̀ ní 50 billion. Bàbá, 50 billion is a chicken feed. Tẹ bá convert ẹ̀ sí dollar of today, it's a chicken feed, chicken feed rather, chicken feed ní 20, 50 billion. Ah, ẹ mọ̀ èyí táwọn National Assembly fi tí wọ́n make within 4 years ni, each of them. Ẹ mọ̀ iye budget wọn in a year? Billions, billions. So ẹ rògbò wọ̀nyí, bàbá, ẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ pé ọmọ Yorùbá ni yín. Ẹ fi orúkọ rere sílẹ̀, bí wọ́n ní orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ má jẹ́ kán kó wa lẹ́rú, ẹ má jẹ́ kán kó wa lẹ́rú. Kò ní pè yín, kò ní fi orúkọ rere fún yín lẹ́yìn ọ̀la. Don't leave a bad legacy. It is you today. Let your today justify that yes, you are there, you are there. Ẹ̀yin lẹ wà ń bẹ̀. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mi ò sọmọdé. Tó bá yẹ pé ibi tí Nàìjíríà ti dáa ni, kò yẹ kí irú mi kí n ní ìpèníjà ojú. Tó bá yẹ pé ibi tí a ti ní good health policies, educational policies and so on, tó bá yẹ pé mo rí treatment in time, mi ní fọ́ lójú. Òun ní sìn gbogbo wa àwa àrùn pa nílẹ̀ Yorùbá, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Wọ́n ń pààyàn, wọ́n ń pa ọba, ẹ̀ dá sí, ẹ sì wà ń bẹ̀ nìyẹn o. At least wọ́n pa ọba Ifọ̀n ní ọ̀nà eré Ọ̀wọ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n pa ọba bíi mẹ́ta mẹ́rin ní Èkìtì àti Kwara, kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ sọ nǹkan kan. Tẹ́ ẹ bá wá kúrò ń bẹ̀ ńkọ́? Wọ́n sì ń gbé, wọ́n ń lọ sóko, wọ́n ń fi màálùú jẹko wá, wọ́n ń pa àwọn àgbẹ̀, àti àgbẹ̀ ò lè lọ sóko mọ́, ẹ̀rù jẹ̀jẹ̀ wá bò wá nígbà tí ẹ sì wà lórí oyè nìyẹn. Bàbá Tinubu, when you leave there, what will happen? Just imagine it, conjure it in your mind. Ipò wo lẹ máa fi ọmọ ilẹ̀ Yorùbá sí tẹ́ bá lọ tán? Ibo lẹ fẹ́ fi wá sí? Ọlọ́run ẹlẹ́dàá tó fi yín síbẹ̀, kí lẹ fẹ́, ìròyìn wo lẹ fẹ́ mú lọ bá wọn pé bàbá, mo ṣe ìwọ̀nba tẹ́lẹ̀? Ṣé ẹ ti ṣe ìwọ̀nba tẹ́lẹ̀ lè ṣe? Is this the ṣé ìwọ̀nba tẹ́lẹ̀ lè ṣe lẹ́ ń ṣe yìí? Buhari mà ṣe gudugudu méje fáwọn Fúlàní, ọlá Buhari ni wọ́n ń jẹ tí dè ní gudugudu kan ẹ̀ mà ṣe fúnlẹ̀ Yorùbá. Bàbá, mo bẹ̀ yín ni, ó yá, ẹ gbéra ńlẹ̀, ẹ ṣe bí ọkùnrin, ẹ ṣe bí akọni. Ogun ò kólẹ̀ Yorùbá rí o, ogun Fúlàní ò gbọdọ̀ jà wá nígbà tí yín o. Ẹ má jẹ́ ká sọ pé ìgbà tí President Bola Ahmed Tinubu lógun Fúlàní kólẹ̀ Yorùbá lọ, táwa dẹrú, táwọn ọba wa, àwọn ọba wa wá di emir, emir lẹ́kìtì, Adó emir, Ìkẹrẹ́ emir, Ìfàkì Èkìtì emir, Ọ̀tún Èkìtì emir, Ìkòrò Èkìtì àti gbogbo Èkìtì pátápátá. Jẹ́ ká bọ́ sí Àkókó, gbogbo Àkókó pátápátá emir. Ká bọ́ sí Oǹdó, Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́, gbogbo wọn, Òkìtìpupa, Ìrèlè, emir. Ẹ ká wá bọ́ sí Ọ̀ṣun, Abẹ́òkúta, Gbádò, Ọ̀tà, gbogbo ẹ̀ emir. Ṣé ó bójú mu? Ọ̀ṣun kọ́ emir. Bàbá Tinubu, and you will be alive to hear this. You will be alive and you will be happy that in your Ọba of Lagos kò ní wá ní sí nǹkan tó ń jẹ́ Ọba of Lagos, àwa the Emir of Lagos or kí ni wọ́n ti ń pè àwọn Igbo, Ndị Igbo of Lagos. Inú yín á dẹ̀ máa dùn, ẹ̀yin náà máa gbé agbádá kiri bíi ti Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹ̀yin náà á bẹ̀ sí criticize àwọn yẹn. Ẹ wá, no, you can't do that to our people. Lẹ́yìn ìgbà tẹ́ ti fààyè lẹ̀ fún wọn, you are giving them room to maneuver, to operate. Ẹ̀yin lẹ jẹ́ kó gírí lanúlẹ̀ fún wa o. Tí aláǹgbá Ìgbò àti Fúlàní tó ń kó ọbẹ̀, ẹ̀yin ni o. Ẹ gbéra kẹ́ ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Gbogbo nǹkan tí mo bẹ̀ yín sí, mo rọ̀ yín ni. Mo forí bàbá yín, mo fi bẹ̀ yín. Mo forí ìyá yín ibi tí wọ́n bá wà, mo fi bẹ̀ yín. Mo forí Ọlọ́run Ọba Olódùmarè tó fi yín, orúkọ Ọlọ́run Ọba Olódùmarè tó fi yín síbẹ̀, tẹ́lẹ̀ àwọn ló fi yín síbẹ̀, mo fi bẹ̀ yín. Ẹ má dojú ti ọlẹ́dàá yín, ẹ má dojú ti Ọlọ́run, ẹ má dojú ti àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. You need to act now decisively. This is your day. Whatever will be the consequence, damn it. Bẹ́ẹ̀ bá ṣe, there will be consequence. Tẹ́ ẹ bá ṣe, there will be consequence. But choose the best. Leave a name for life. Ní gbogbo àwọn politician tó sì ń ṣe tó ti wá sílẹ̀ Yorùbá ẹ̀ ti Awólọ́wọ̀ lórúkọ ẹ̀ sì wà ńlẹ̀ jù. Bàbá Tinubu, kí n tó máa kásẹ̀ ọ̀rọ̀ yìí lẹ̀, ẹ rántí pé ẹnìkan wà tó jẹ́ Ajímọ̀bí. Ẹ rántí pé ẹnìkan wà tó ń jẹ́ the former governor of Oyo State, Sam Lam Adesina. Ẹ rántí pé àwọn yẹn ti lọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ṣe ìwọ̀nba tán lè ṣe. Legacy wo la fẹ́ dárúkọ ó sì pé wọ́n fi sílẹ̀? Mo fẹ́ rántí àwọn tó kù ní, ṣùgbọ́n wọ́n sápá mi lórí. I just want to Buhari ṣe tiẹ̀, ó lọ. Àbí the first president during this new dispensation or last dispensation, Shagari, òun náà ṣe àwọn dà lẹ́nìí. Ẹ̀yin náà máa ṣe tiyín, ẹ fẹ́ ẹ kọ̀, ìjọ kan, monkey will go market, he will not come back. Gbogbo wa náà ni ẹ̀rù ikú. Bàbá, kó tó pẹ́ jù, ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Mo bẹ̀ yín ni. Ẹ̀yin jíò wa, ìwọ̀nba ọ̀rọ̀ là ń sọ fọ́lùmọ́ ọmọlúwàbí. Mo dẹ̀ believe pé ọ̀pọ̀lọpọ̀ yín ọmọlúwàbí ni yín. Tó bá wù yín kẹ́ ẹ gbé ìgbésẹ̀, èmi á expect kẹ́ ẹ gbé ìgbésẹ̀ bó tiẹ̀ ṣe lábẹ́lẹ̀. Ẹ pé bàbá Akíntóyè, ẹ pé Ìgbòho, ẹ pé ẹ sọ, ẹ send message wọn: how can we be of help? Ipa wo la lè kó nínú ìgbàgbára yìí? The most important ipa ń sìn ni owó.
Owó, owó ni kẹ̀kẹ́ ìhìn rere. Ẹ̀yin ra private jet, billions of dollars, billions of naira, láti fi 1 billion support ìjà agbára yìí. Not $1 billion, ₦1 billion lásán ó ṣòro. Ṣé David Oyedepo fẹ́ sọ pé tán bá lù ú pẹpẹ, tán bá ní kó ń gbé ₦5 billion sílẹ̀, kò lè gbé sílẹ̀? Kò sẹ́ni, kò sí tẹ́ ń gbé wòye lọ. Bàbá Adébóyè, ẹ̀yin náà, tán bá ní pẹpẹpẹ tán wòye kú, ẹ bá wa fi 10 billion support, ṣé ẹ lè ṣe? But tán bá jí anybody gbé ń sìn, tán ní kẹ́ lọ mú 1 billion wá, gbogbo yín ẹ máa sáré kiri ẹ wà. Just because of one soul, you will pay ransom for one soul. But what about millions of souls that will go into captivity because of your negligence, because of your carelessness, because of your nonchalant attitude, both the political leaders and the religious leaders? Gbogbo yín mo kó papọ̀. Ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o. Èmi sọ tèmi nìyẹn o. Ẹ ṣé o, ó dìgbà kan náà.
Turn on view once. Send button.